Nínú fídíò yìí, a máa máa wo gbogbo nǹkan tí ó wà nínú Cubase layout kí a bá lè rí àwọn irinṣẹ́ àti gbogbo nǹkan tí a nílò láti fi lè ṣiṣẹ́ editing àti àwọn nǹkan mìíràn nínú Cubase. Ẹ jẹ́ ká gbé eléyìí kúrò kí a bá lè rí nǹkan tó ń lọ lọ́wọ́. Project window wa, a pín wọn sí vertical sínú tracks wa, a sì pín timeline wa sí orí horizontal axis láti apá àlàáfíà wa títí dé apá ọ̀tún wa. Níbi òkè níbí báyìí, a máa rí toolbar. Gẹ́gẹ́ bí òfin tí a ti mọ̀, tí ẹ bá gbé cursor yín wá sí orí button níbí báyìí, Cubase máa display orúkọ àti iṣẹ́ tí button yìí ń ṣe. Fún ìdí èyí, ẹ rí wípé ẹ lọ káàkiri láti mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n fún àkókò yìí, a máa máa sọ̀rọ̀ lórí àwọn button díẹ̀ lórí toolbar yìí. Ruler tí ó wà ní ìsàlẹ̀ níbí báyìí, láti apá ọ̀tún wa títí dé apá òsì, a máa rí inspector. Eléyìí jẹ́ detail view gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú track list wa. Níbí báyìí, ẹ ní oríṣiríṣi function bíi mute àti solo. Ẹ dẹ̀ ní àwọn views bíi insert láti add effect, equalizer. Ẹ tún ní àwọn view fún fader yín. Àwọn tracks tí ó wà níbi apá ọ̀tún níbí báyìí, àwọn ni wọ́n ń ṣe àfihàn MIDI àti audio tracks yín pẹ̀lú mute àti solo. Lẹ́gbẹ̀ẹ́ eléyìí, ó ní a ti ní event display, eléyìí tí ó máa ń fi audio àti MIDI region yín hàn yín. Lábẹ́ níbí báyìí, a ní nǹkan tí a pè ní transport panel. Ẹ máa rí locator níbẹ̀, ẹ máa rí time display, transport, ẹ dẹ̀ máa rí master sync pẹ̀lú clink àti metronome setting. Irinṣẹ́ MIDI àti irinṣẹ́ audio ó wà níbi ìsàlẹ̀ níbí báyìí. Bí ẹ̀yin náà ṣe lè rí, project window yín ó kún fún oríṣiríṣi section. Ìkọ̀ọ̀kan àwọn window yìí, wọ́n máa ń gbà yín láàyè láti lè ṣiṣẹ́ nígbà tí ẹ bá ń customize project yín.